Ṣé òyà lábẹ́fẹ́ Gani wò tó bá fẹ́ràn kò ní ìfẹ́ ní bọ́dí jẹ́.
Iṣẹ́ orin kì í ṣe wàsá rárá. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ fújì kọ́ lọ ṣáàmà kó wa yọ.
Bọ́dẹ̀ bá rò ṣé òyà lábẹ́fẹ́ Gani wò
tó bá fẹ́ràn kò ní ìfẹ́ ní bọ́dí jẹ́. Iṣẹ́ orin kì í ṣe wàsá rárá. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ fújì kọ́ lọ ṣáàmà kó wa yọ.
Gbogbo ayé ti mọ̀ Mr Panorama.
Orin tí mo bá kọ kò lẹ́gbẹ́. Ìlú tó lè ní ilẹ̀ ń fẹ́ lágbo wa. Àwa náà kàn ṣe bá lọ́hùn mà lọ́ṣọ́gbó. Ọba ló fi wá jọ̀gá nínú olórin lásìkò yìí. Ìràwọ̀ mi tó wà lókè lọ́lọ́lọ́hùn kò ní jábọ́.
Gbogbo ayé ti mọ̀ Mr Panorama.
Orin tí mo bá kọ kò lẹ́gbẹ́. Ìlú tó lè ní ilẹ̀ ń fẹ́ lágbo wa. Àwa náà kàn ṣe bá lọ́hùn mà lọ́ṣọ́gbó. Ọba ló fi wá jọ̀gá nínú olórin lásìkò yìí. Ìràwọ̀ mi tó wà lókè lọ́lọ́lọ́hùn kò ní jábọ́.
Torẹ́ ni mo jú ògùn o, torẹ́ ni mo jú ògùn ló máa ń pọ̀bì ní rè.
Èèyàn tó lè wa mọ́tò ló yẹ kó bá sí àárín mu. Ìwọ tó mọ̀ rẹ̀ jọ̀wọ́ má ṣe ká lọ o. Sínú oṣàn tó fẹ́ àgbà mi ńlá. Ìwọ tó lẹ́nu níbẹ̀ jọ̀wọ́ má ṣe táàkù mi.
Táàkù mi, táàkù mi.
Ṣebí mi ni abẹ́fẹ́ dání.
Ṣebí mi ni. Ṣebí mi ni Áfíríkà mọ̀ká ni. Ṣebí mi ni.
Bàbá jíjàde kún ní àlẹ́
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni combination eléyìí kọ́ra bẹ́ẹ̀. Òkú gidigba tó ní lérò àrò mẹ́ta tí ò dọ̀bẹ̀ nù. Ajé àbẹ̀fẹ́ Gani màmá sókè ètò ìlú ayé fújì ní gbogbo Kwara. Sókè sókè.
Alábẹ̀fẹ́ ló ń bọ́ pàṣẹ ọ̀sán.
Pàṣẹ wà ní ọ̀rọ̀ bọ̀kíbọ̀ máa ta ọmọ ọlọ́pẹ́ làgàtà tó ń kọ fújì Alájí Wàsíù Alábí Pasuma ọmọ bíi èsì méjì náà ọkọ̀ agbọ̀ngbà. Alájí sílẹ̀ àná màláìka worldwide CNN Alájí louder.
Mo ti gbọ́ lẹ́tọ̀ náà kọ́ ipa fún àbọ̀ o.
Ìlà tẹ̀síwẹ́sì ẹ̀yẹ ìfọ̀sì oríjòrò lọ ọmọ sílọ̀ èrò sọ́kọ̀ kárígò pàrọ̀ lọ àjọṣe àwọn tó pàṣẹ àtòlórí títì mẹ́ta ṣàkó ṣàkó. Three pillars kásẹ̀tì yẹn ti jáde kásẹ̀tì tó gba quality jákèjádò Nàìjíríà. Three pillars àbẹ̀fẹ́gà ní Alábí Pasuma àtàlà ọmọ aláìka sọ́ọ̀nì kò dèdè ọ̀bẹ̀ ní bàbẹ́.
Báyabayaba Ganiyu Abẹ́fẹ́ wọ̀lú kìjẹ́kìjẹ́ ọ̀wàrà òjò wọ̀lú tí já gbogbo eruku láyà ń tòjò tẹ̀rùn. Ganiyu Abẹ́fẹ́ màmá so kírẹ́tọ̀ dé tó ń ti dá àlùjọ tó ski gbogbo nínú àwọn orin rẹ̀ tí wọ́n pe àkọlé ẹ̀ ní Know Yourself, ibi tó ti kọrin ju ẹyẹ àwòkó lọ. Ó lu àlùjọ tó ki tó kì bí ọbẹ̀ àpọ̀n. Fídíò CD Know Yourself tẹ̀ tí ń retí ó ti jáde, ẹgbàá ẹ̀ tọ́wò ó halẹ̀ ó ní gbẹgbẹ ó yá. Gani Abẹ́fẹ́ sọ̀lù sí wa níbàdí, ó yá kájọ́ bí ògòǹgò.
Wọ́n ní kó máa fọ̀ parí o. Kára tẹ́lẹ̀ iṣẹ́ ló máa fọ̀ parí o. Kò lè tí kò gbọ́ bẹ́ẹ̀ ni kò lójú.
Òlẹ́gbẹ́ yẹn Know Yourself, agbàjọba ńlá tí mọ̀lẹ́ àparò. Ganiyu Abẹ́fẹ́ màmá so creator ó ṣe yọ gájú Know Yourself kẹlẹgbẹ́ mẹgbẹ́ ojú wọn lọ jọjọjọ. Gani Abẹ́fẹ́ ọmọdé ni wọn. Know Yourself ó ti wà lórí fídíò CD, ẹ lọ rà.
Ológìní tàjòdè èkúté ilé pa lọ́lọ́ o.
Ológìní tàjòdè èkúté lè pa lọ́lọ́.
Ológìní tàjòdè èkúté ilé pa lọ́lọ́ o.
Ológìní tàjòdè èkúté lè pa lọ́lọ́.
Alábẹ́fẹ́ mo ti dé kólórí wẹ́wẹ́ pa lọ́lọ́.
Ológìní tàjòdè èkúté lè pa lọ́lọ́.
Máyọ̀wáyé mo ti dé abẹ́bílẹ̀ mo ti dé kólórí wẹ́wẹ́ pa lọ́lọ́ o.
Ológìní tàjòdè èkúté lè pa lọ́lọ́.
Tó bá jẹ́ ti ká kọrin o, tó bá jẹ́ ti ká pèdè o, alábẹ́fẹ́ èmi ni màmá sọ èmi náà kọ iṣẹ́ Ọlọ́run ọba ni.
Ológìní tàjòdè èkúté lè pa lọ́lọ́.
Tó bá jẹ́ ti ká pèdè o, tó bá jẹ́ ti ká kọrin, alábẹ́fẹ́ èmi ni màmá sọ èmi náà kọ iṣẹ́ Ọlọ́run ọba ni.
Ológìní tàjòdè èkúté lè pa lọ́lọ́.
Sẹ́yẹ nínú ògo tó lè bá kówé èké. Èmi ò rí nínú ẹyẹ tí ó dorí kodò tí ó ṣe bí àdàbèjì tẹ́jẹ̀ àtẹnu ẹ̀ ń bọ̀ o.
Olókìní ìtàjòdè kúdélé pa lọ́lọ́.
Ọmọ kò ṣẹ́yẹ nínú ògo ó lè bá kówé èké. Mi ò rí nínú ẹyẹ tí ó dorí kodò tí ó ṣe bí àdàbèjì tẹ́jẹ̀ àtẹnu ẹ̀ ń bọ̀ o.
Olókìní ìtàjòdè kúdélé pa lọ́lọ́.
Ọ̀dọ́mọdé pẹ̀lú alàgbà ta lè sọ pé ẹ fẹ́ gbọ́.
Orin Abẹ́fẹ́ Ganiyu la sọ pé a fẹ́ gbọ́.
Ọ̀dọ́mọdé pẹ̀lú alàgbà ta lè sọ pé ẹ fẹ́ gbọ́ o.
Orin Abẹ́fẹ́ Ganiyu la sọ pé a fẹ́ gbọ́.
Oníṣẹ́ ọwọ́ oníṣòwò ṣèjọba ta lè fẹ́ o.
Orin Abẹ́fẹ́ Ganiyu la sọ pé a fẹ́ gbọ́.
Oníṣẹ́ ọwọ́ oníṣòwò ṣèjọba ta lè fẹ́.
Orin Abẹ́fẹ́ Ganiyu la sọ pé a fẹ́ gbọ́.
Onímọ̀tò ọlọ́kadà ìjọwọ́ náà ń jọ́ sí.
Ìlú màmá sókè ètò la sọ pé a fẹ́ jó.
Ìṣọwọ́ national ìṣọwọ́ ròdò gbogbo oníṣòwò ndí àtàdé lè bọ̀ ìjọwọ́ náà ń jọ́ sí.
Orin màmá sókè ètò la sọ pé a fẹ́ jó.
Alábẹ́fẹ́ ti dé gbogbo ayé ẹ̀ tún gbà. Tuntun lélẹ́yìí látẹnu Ganiyu o. Orin tí mo bá kọ ìlú tí mo bá lù sí. Kò láfijọ́ bẹ́ẹ̀ ni kò láfiwé o. Ẹ ṣáàmọ̀ lọ́tún lọ́tún máa ní tiwa. Alábẹ́fẹ́ ti dé, Máyọ̀wáyé ti dé. Alábẹ́fẹ́ ti dé gbogbo ayé tún gbà. Tuntun lélẹ́yìí látẹnu Ganiyu o. Orin tí mo bá kọ ìlú tí mo bá lù sí. Kò láfijọ́ bẹ́ẹ̀ ni kò láfiwé. Ẹ ṣáàmọ̀ lọ́tún lọ́tún máa ní tiwa. Mo gbọ́ nǹkan Abẹ́fẹ́ Ganiyu o. Ohun tí mo gbọ́ látọ̀dọ̀ Sàtíyà o. Ó ní kí n fọkàn balẹ̀ pé mo máa làlùyọ. Lópin ìgbà tí mo rẹ́ni tó ń dùn fún. Tínú òbí mi màmá sókè ètò o. Àṣetì òní mọ́jọ́ mo ní láti gòkè àgbà. Ọlọ́run jọ̀wọ́ mú mi débẹ̀ o. Ibi gíga láyé mi bàbá mú mi débẹ̀ o. Ọlọ́run jọ̀wọ́ mú mi débẹ̀ o. Ibi gíga láyé mi bàbá mú mi débẹ̀ o. Ọlọ́run jọ̀wọ́ mú mi débẹ̀ o. Ibi gíga láyé mi bàbá mú mi débẹ̀ o. Ọlọ́run jọ̀wọ́ mú mi débẹ̀ o. Ibi gíga láyé mi bàbá mú mi débẹ̀ o. Àní kí n má ṣerú ẹgbẹ́ láyé tí mo wá, kí n má ṣiṣẹ́ bí erin, kí n má jẹjẹ lírí. Oògùn rírí, oògùn àìrí nílé ayé mi, Olúwa sọ mí níbẹ̀ o. Ọlọ́run jọ̀wọ́ mú mi débẹ̀ o. Ibi gíga láyé mi, bàbá mú mi débẹ̀ o. Lọ́jọ́ yẹn nígbà yẹn tábẹ̀rẹ̀ iṣẹ́ fújì, àwọn kan gbàdúrà bá ṣe máa dókè o. Àwọn kan sì wà ìṣubú àmọ̀ náà wá. Wọ́n pè wá lónìí ìranù tó gbé gbá fújì o. Àfi bí bọ́sà aláìgbọ̀n wa ò dá wọn lóhùn o. Ṣùgbọ́n nísẹ̀yìn Ọlọ́run gbogbo fọ́lẹ̀ o. Àwọn tó ń pẹ̀ gàbẹ̀fẹ́ wọ́n ti wá padà wá dọ̀rẹ́ dọ̀rẹ́ dọ̀rẹ́. Lọ́jọ́ yẹn nígbà yẹn tábẹ̀rẹ̀ iṣẹ́ fújì. Àwọn kan gbàdúrà bá ṣe máa dókè o. Àwọn kan sì wá ìṣubú àmọ̀nà wa. Wọ́n pè mí lórí ìranù tó gbé gbá fújì o. Àfi bí gbọ́sà aláìgbọ́ a ò dá wọn lóhùn o. Ṣùgbọ́n nísẹ̀yìn Ọlọ́run gbogbo fọ́lẹ̀ o. Àwọn tó pẹ́ gàbẹ̀fẹ́ wọ́n ti wá padà wá dọ̀rẹ́ dọ̀rẹ́ dọ̀rẹ́. Stop ṣe bẹ́ẹ̀ o, ẹ̀yẹ́ máa pẹ̀gàn mi mọ́. Stop ṣe bẹ́ẹ̀ o, ẹ̀yẹ́ máa pẹ̀gàn wa. Stop ṣe bẹ́ẹ̀ o, ẹ̀yẹ́ máa pẹ̀gàn mi mọ́. Stop ṣe bẹ́ẹ̀ o, ẹ̀yẹ́ máa pẹ̀gàn wa. Bó ṣe ń dùn tó ń dán ìyọwọ́ lọ́hùn mọ́ ló wà. Stop ṣe bẹ́ẹ̀ o, ẹ̀yẹ́ máa pẹ̀gàn wa. Ọlọ́run tó ní àìsíkì ló ń pínre fún mi. Ọba tó ń pín ògbó ló fi mí ṣàṣíwájú. Bẹ́ẹ̀ bá bínú kádàrá olórí mi Ganiyu. Stop ṣe bẹ́ẹ̀ o, ẹ̀yẹ́ máa pẹ̀gàn wa. Ọlọ́run tó lárí ìkì ló ń pínre fún mi o.
Ọlọ́run tó pín ògo kò fi mí ṣàṣíwájú. Béèyàn bá bínú kádàrà lórí mi Gani. Stop ṣe bẹ́ẹ̀ o, ẹ̀yẹ́ máa pẹ̀ gan wá. Gbogbo àyè ló gbà mí ẹ ní Nàìjíríà o, kò síbi tá a wà ò kọrin dé o. Akọrin lè kó wọn kó wa mọ́ra o. Akọrin Ìbàdàn gbogbo Ìbàdàn gbàjọ. Abẹ́òkúta wọn ló bá wọn lẹ́gẹ̀ẹ́ mu. Òṣogbo kí àwọn ọ̀gán ògbẹ́yìn o. Tó fi dé Kwara màmá sókè ètò o. Tí mo ti jọba fújì kí ló bọ́ mi àbẹ̀fẹ́ o. Atóbi lóye mo ti dàràbà. Àràbà nínú olórin Ìsẹ́yìn. Yóò ṣe fọwọ́rọ́ bó ṣe ń lọ kò láfiwé. Àní mo fojú jọ nínú onífújì kó wá wí. Àbí mo jojú bá ní rẹ́ àyìnlá lọ́hún tó yín o. Àìláṣojú bánà ṣé mo yọ bígí bántì o. Bàbá Túndé àbí mo jọ àlùkò Musa Kalahunga ọkọ̀ tí kúndínlá ọlá bàbá fẹ́tíà o. Ṣé mo jọ sànẹ̀ ní owó ń bọ̀ ọmọ yìí o. Ọlá bàbá Juniors Atóbi lóye mo ti dàràbà. Àràbà nínú olórin Ìsẹ́yìn yóò ṣe fọwọ́rọ́ bó ṣe ń lọ kò láfiwé o. Ta ni mo fojú jọ nínú onífújì kó wá wí. Alábẹ́fẹ́ ojúmọ́ kan àṣà kan ní. Ibà Mẹ́dínà ojúmọ́ kan èdè kan ní. Orin tí mo bá kọ̀ lẹ́ free body ń gbọ́. Ìlú tí mo bá lù tọmọdé tàgbà ń jó sí. Sàtíà ló ṣe mí lẹ́ni à ń pọ́nlé. Ó ti ṣe mí lẹ́gbọ̀n nínú olórin Ìṣẹ́yìn. Ẹ̀bẹ̀ là ń bẹ wáyé dùn káwa má ṣe dàbúrò dàbúrò dàbúrò. Ó yá àwọn tèmi náà sọ pé kí náà wí, kí náà sọ, kí náà sọ, kí náà sọ o. Àwọn tèmi náà sọ pé kí náà wí. Wọ́n ní báwo bá rí gún wa ò gbọ́dọ̀ ṣẹbọ. Báwo rákàlà wa ò gbọ́dọ̀ sọ̀rọ̀. Báwo rábẹ́fẹ́ wọ́n sọ pé orin ò máa sí. Tán bá ti rábẹ́fẹ́ tó rìn tí ìlú ló wọlé. Ẹni lẹ́rú ló lẹ́rú àwa la ní fàájì o. Láìsàbẹ̀fẹ́ Gani kò máa sórin tó dùn nílẹ̀ yìí mọ́. Àwọn náà ó jiyàn o, wọ́n ò jiyàn sí i. Àwọn náà ó jiyàn á, wọ́n ò jiyàn sí i. Ayé tí máa bẹ̀ fẹ́ o, káwa níyàn wáyé. Gbogbo ayé tí máa bẹ̀ fẹ́ o, káwa níyàn wáyé. Ayé tí máa bẹ̀ fẹ́ o, káwa níyàn wáyé sẹ́. Ayé tí máa bẹ̀ fẹ́ o, káwa níyàn wáyé. Wọ́n yá ilé alájí Mẹ́múdù yọ ọmọdán. Ọmọdé alájí Mọ́rù yóò ṣeun. Ọmọdé alájí Bábání. Ọkọ tá alájà Rashidatu, ọkọ Mujidatu, ọkọ tó ṣe náà. Ọkọ tó ṣe náà tún kẹ́yìn yóò ṣeun. Chairman UMS Investment. Owó bàbá Báyọ̀mí, bàbá Sadi àtú Àlímọ́ o. Bàbá Rukayatu, bàbá Yusufu, bàbá Kuburatu mi Àdìjà o. Bàbá Ṣèkínàtù ó ṣe o. Owó bàbá Sùlíàtù, bàbá Ẹdúnjọ bí ọkọ bèjì, Àyìndé Aláàjì pẹ̀lẹ́ ọmọdán. Apadà sí burúkú oníkan ẹ̀ bàbá o, bàbá tèmi kí ló bá náà sọ. Àyìndé ayé lòkun, ènìyàn lọ sá o, ayé lòkun, ènìyàn lọ sá o. Ẹ̀gbọ́n alájíjì mọ̀ tẹ́ntẹ́n Jamiu mi o. Ọgọ́ta alájà mẹ́mú náà yọ ọgọ́ dúpẹ́. Bàbá Kàfáyàtù yóò ká èlò. Òtí tẹ́ntẹ́n alájì yóò ṣeun. Ẹ̀gbọ́n tá alájì Isaka Lámù mi ó ṣe mo dúpẹ́. Bàbá Ṣọlá mo kí ẹ̀hún pé yóò ṣeun. Bàbá mo pé bèbí o. Ẹ tọ́jú Fẹ́mi Àrùsà Sáálíù mi ọkọ̀ tí Rashidatu mi o. Fẹ́ńtrọ́bẹ́dà rẹ̀ tọ̀ yóò ṣeun. Àbóníkùdùsọ̀ yàtọ̀ fọ́ o. Mi ò mọ̀ gbà tí mò ń pèrè ìgbà tó rí ń jábọ́. Abẹ́fẹ́ Gani mi national warrior bá ń sọ o. Mi ò mọ̀ gbà tí mò ń pèrè, mi ò mọ̀ gbà tó rí ń jábọ́. Mo fi yálé alájì mi abẹ́fẹ́ Táófìkì mi o. Ọ̀kẹ́ tó jọ bí aláṣẹ sórí wọ́n tó tẹ̀ ìdè o. Àwọn torí yọmí àfà o. Alájì Gani mi ò rí yọmí. Ọkọ̀ alájà Fatimọ́ta mi Bọ́lá ńlẹ̀ o. Yẹ̀rọ ọ̀kẹ́ ọmọ ọlọ́pàá ọmọdé yóò ṣe wọn. Ọkọ̀ alájà Àfùsàtò o. Àfùsàtò mi Abọ́lá ńlẹ̀. Ó mọ̀ ọmọ kárẹ́dì náà yóò ṣe fún bàbá onísọdíkì mi o. Bàbá délé ń pè é ṣe orí yọmí alájì mi Gani o. Àwọn tàdé yẹmí Rashidi mi kírun àgúnlẹ̀ onílẹ̀ òbí o.
Wàsíbù náà láwùmí ń kọ́. Alágbára ń adùn àtọ́jú pẹ̀sì ẹgbẹ́. Alájí Mudashiru Yají Bọ́lá. Àwòtí pópó ṣe ìbọn kàmọ́lì o. A ò gbọ́ mi ò mọ̀ gbà tí mò ń pè dé mi ò gbà tó ní ń já. Ìgbà tó ní ń já bọ́. Alájáde sábàṣù mi sì ń fi wájọ epo gbọ́dọ̀ bíọ́. Alájáde sábàṣù mi sì ń fi wájọ epo gbọ́dọ̀ bíọ́ land. Olówó ẹ̀yìn nílùú ẹlẹ́yìn jàre tó gbogbo. Ajáde sábàṣù mi ẹ̀gbọ́n olùpẹ̀rẹ̀ fata yìí yóò ṣe. Ọmọ ẹlẹ́yìn jàre tó gbogbo. Àdì sábàṣù yóò ṣeun. Ọkọ tá alájà fáwùsà tó mú kí ẹ tán. Ọkọ àìràtò ọkọ alájà mọ́ríẹ́. Ọkọ límọ̀tà yóò mi o, fashion designer bàbá ẹdúnjọ́ bí o. Owó bàbá sísì bàbá tọ́ ibù. Bàbá ìsìlámìyà bàbá kàlídì yóò ṣeun. Bàbá ìsìlámìyù bàbá bàràkà ó ṣe. Àdìsá lé mi bàṣírù rẹ̀ ṣeun. Àmì wọn gbà tí mò ń kéde mi wọn gbà tó ní ń jábọ́. Lódì fáfọ́ mẹ́lẹ́lẹ́ yẹn tí mo pè tó ń kálá lọ ń gbé mú. Ọmọ àánú ẹ ṣe mi o, àgbẹ̀fẹ́ mo sọ́rí o. Ilé obìnrin tí ẹ rí yẹn kì í máa ń pẹ́ ṣú. Mi ò mọ gbà tí mò ń wá, mi ò mọ gbà tí mò ń wá, mi ò mọ gbà tí mò ń kéde, mi ò mọ gbà tí mò ń, mi ò mọ gbà tó rìn jábọ́. Ọpẹ́ ló yẹ mí lórí iṣẹ́ mi, ṣùkúrárì láàyè mi ṣọpẹ́ o. Ojoojúmọ́ lọ́pọ̀ fújì tèmi sún. Abẹ́fẹ́ lọ́tún Ganiyu ló sì o. Ọpẹ́ fọlọ́hún kórìn wa dẹ̀ tún wá bà mú. Ọpẹ́ ló yẹ mí, ṣùkúrálì láì. Ọpẹ́ ló yẹ mí lórí iṣẹ́ mi, ṣùkúrálì láì èmi ṣọpẹ́ o. Ojoojúmọ́ lọ́pọ̀ fújì tèmi sún. Abẹ́fẹ́ lọ́tún Ganiyu ló sì o. Ọpẹ́ fọlọ́hún kórìn wa dẹ̀ tún bá gbà mú. Tí bá ní ẹ káwọ́ sókè fún, ó yẹ kẹ́ mẹ́ni tí mo wí. Tí bá ní ẹjọ́ sẹ̀ mọ́lẹ̀ fún, ta ló lè mẹ́ni tí mo wí? Tí bá ní ẹ ṣe tú àkàṣà fún, ta ló lè mẹ́ni tí mo wí? Ẹ̀sìn rogun jó tó ń jẹ Rasaki. Ọmọ ṣe bá rí tẹ, ọmọ ò ṣe bá bínú. Ẹni bínú alákọ̀ọ́ àwa wọn a ò rí wọn mọ́. Tí bá ní ẹ káwọ́ sókè fún, ta ló lè mẹ́ni tí mo wí? Tí bá ní ẹjọ́ sẹ̀ mọ́lẹ̀ fún, ta ló lè mẹ́ni tí mo wí? Tí bá ní ẹ ṣe tú àkàṣà fún, ta ló lè mẹ́ni tí mo wí? Ẹ̀sìn rogun jó tó ń jẹ Rasaki. Ọmọ ṣe bá rí tẹ, ọmọ ṣe bá bínú. Ẹni bínú alákọ̀ọ́hún àwa wọn a ò rí wọn mọ́. Aláṣẹ Bọ́lájí mo tọ̀ ṣàkànwé ẹ̀sìn rogun jó. Ó mọ̀ ṣeun Rasaki mi o. Ọkọ tálájà Bálíkìsù mi àìkẹ́ ẹlẹ́dàdì lọ́mọ àìkẹ́ Bálíkìsù wòṣọ. Ẹ̀gbọ́n tìṣọ́lá mú ìdí ní ẹ̀sìn rógúnjó. Àbúrò táyé lójú mi ọmọ ẹ̀sìn rógúnjó. Ẹ̀gbọ́n bọ̀bọ̀ mi Tupac ṣeun ọmọ tàlájà Yétúndé. Ọmọ tàlájà Ìyàbọ̀ mi Yétúndé. Ọmọ Alájì mú mi ní ìyún ṣeun Rasaki ìyàkan. Ọlá lè yẹ kò ní dojú. Ẹgbà mi yẹn lọ ṣe bá fún Àkànó Rasaki o. Ẹ lọ ṣe bá fún ọmọ gbangba làwọn. Ẹ lọ ṣe bá fún Àkànó Rasaki á. Ẹ lọ ṣe bá fún ọmọ gbangba làwọn. Má tọ́jú àǹfààní ṣàkí o. Ẹ̀gbọ́n Jọlá Muyideen ọ̀rẹ́ láti bá lóògùn Muyideen yóò ṣeun. Àwọn bá ṣírù mi ò ṣe mo dúpẹ́ ẹlẹ́ṣà kan ó gbẹ̀yìn o. Bá ń tọ́jú Bádìrú sádà yóò yàtọ̀ Àkànó Rasaki yóò dẹ̀ ṣeun. Yéé kí ni wọ́n ṣe níbẹ̀ yẹn sọ fún mi. Orin abẹ́fẹ́ Ganiyu náà ń gbọ́ ìlú màmá sókè ètò náà ń jó sí o. Ìyá àbèjì worldwide òyìnbó ẹlẹ́ran mọ̀ mẹ́ẹ́dúnjọ́ bí ọlámọ́mọ́ Basiratu yóò yàtọ̀ gbogbo Ọlọ́run ṣògo ní Ìlọrin. Ìyá àbèjì worldwide bá ń tọ́jú Rasheeda Gada yẹlé pa aláṣẹ ráhùn wàdà rẹ̀ fresh mi ṣeun. Pélé mi bàbù mi ò òyìnbó ní màlúù yóò ṣeun pélé bá ń tọ́jú Gani kádà rẹ̀ lẹ́kọ̀ọ́ gbogbo òkè yìí lọ́wọ́ ẹ ló wà ó Gani o ilẹ̀ ó kádàrá Gani o ṣeun. Alájà mọ́sùrà tòmí àyọ̀ká àbúrọ̀dúnlá paragbé mọ́wọ́n ní àdùkẹ́ adé ògo bírí alájà mú kí ẹ sí bí kúndìrá tó dẹ̀ ṣe ọmọ bẹ́ẹ̀ la ọlọ́run tóyìn.
Aláṣẹ ìlúbìnrin ní tilẹ̀ Tókò àwòjíbọ́lá alájà mi àjẹwọ́n alájà mi Jìbọ̀lá o. Máa bá mi tọ́jú pẹ̀sídò Kábírù mi balógun tájú o. Èèyàn sì nẹ́nẹ́ mi ṣìnà ló ṣògbòròkì. Èèyàn ti di dárẹ́gì ló mú kí ẹ tó. Àwọn táyé kùngù mi àwọn tàbẹ̀fẹ́ gà ní iyo. Mo ní kí ni wọ́n ṣe níbẹ̀ yẹn sọ fún mi. Orin abẹ́fẹ́ gà ní iná ń gbọ́. Ìlú màmá sókè ètò náà jó sí o. Bámi àyìn làkàbàkà mi, abídẹ́síkà bàkà mi o. Alájí Zakariya Udambo. Ọmọláìrí máa bá mi tọ́jú ẹ̀gbọ́n mi Àdìsá Ọ̀wàlà. Ọkọ̀ fún mi láyọ̀ yọ ọkọ̀ Tinúkẹ́. Ẹ̀gbọ́n máa sókè ètò ìbánusọ. Mo ní kí ni wọ́n ṣe níbẹ̀ yẹn sọ fún mi. Orin abẹ́fẹ́ gà ní iná ń gbọ́. Ìlú màmá sókè ètò náà jó sí o. Àyàntúndé Sùlápà owó ìyálé wá sí i. Jasmala àti Bùnmi rẹ̀kẹ́ ológun jìbà yóò ṣeun. Orin máa ṣe kí ètò náà ń jó. Ìlú máa ṣe kí ètò.